Èèyàn 19 ní ìjọba ní ọwọ́ ṣìkún òfin ti tẹ̀ nínú àwọn agbésùmọ̀mí, àwọn oníjàǹdùkú tí ìkan nínú àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá rán níṣẹ́ sí ìlú Ìbàdàn láti lọ́ọ́ gba ìjọba ní secretariat yẹn ní ilé ìjọba. Ẹni tó ṣagbátẹrù gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí ní Ìbàdàn gan-an ni ó ti jáde síta tó ti ní òun gba ìjọba, tí òun sì ti gbé ìjọba interim tí ó pè ní ìjọba adelé lọ́lọ́run ti gbé wá sí Nàìjíríà, pé àwọn ti gbàjọba o. Orúkọ arábìnrin ní Dúpẹ́ Onítìrí, ó sì ní àwọn ti kúrò nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìròyìn tí ó takora tí àwọn ilé ìròyìn gbé káàkiri ni wípé àwọn Yorùbá Nation agitators ni wọ́n. Bẹ́ẹ̀ sì ni SA fún ìjọba Ọ̀yọ́, Fatai Owóṣẹ́ni, òun náà sọ bẹ́ẹ̀ wípé àwọn jàǹdùkú ni wọ́n. Ó sì ní wọ́n ní àwọn fẹ́ wá gbàjọba wípé láti Yorùbá Nation. Ṣùgbọ́n àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo ènìyàn wípé wọ́n kì í ṣe láti Yorùbá Nation o, láti ọ̀dọ̀ Democratic Republic of Yorùbá ni wọ́n pe orúkọ ara wọn látọ̀dọ̀ Onítìrí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín fọ́nrán yìí kí gbogbo ayé lè mọ̀, nítorí n tí ìjọba náà ń pín kiri àti àwọn ìwé ìròyìn àti ilé ìròyìn kì í ṣara ẹ̀ rárá rárá. Ẹ bá wa pín fọ́nrán yìí kí wọ́n lè tètè mọ̀ wípé Yorùbá Nation lọ́wọ́ ń bẹ̀ ọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn aṣojú Yorùbá Nation náà, wọ́n ti jáde síta, wọ́n sì ti debunk ọ̀rọ̀ yìí.
Some miscreants, probably on cheap had seized the opportunity of a function being held at the House of Chiefs to come here as probably they're part of the people holding the function, only for them to turn out to be found that they are hoodlums in camouflage. And when they are challenged, they also challenge the security people. Thank God there is an overwhelming presence of the security, the police, the commissioner of police. Everyone here came on time. You've seen that they've been joined by the military operation post and the Amotekun. They've overcome them. Why I say they are cheap drugs is that how do people come to the seat of government under the guise that they are Yoruba Nation members and they've come to take the rightful leadership of Yoruba land in the seat of government?